Wa Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ ló ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò tí gbogbo nǹkan tó ń lọ lórí social media, lórí awuyewuye pẹ̀lú àwọn àti Ìbà Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò, pé gbogbo in tó ń lọ, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ni wọ́n ti pe àwọn sí àkíyèsí pẹ̀lú ibà, gbogbo ẹ̀dẹ̀ tí níyànjú.
Olóyè Sunday Igbòho Òòṣà ló mà ti fohùn ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, gbogbo àwọn olólùfẹ́ ẹ̀, gbogbo àwọn tó ń fẹ́ràn ẹ̀ dọ́kàndọ́kàn, gbogbo àwọn tó ń gbèjà ẹ̀ lórí social media, pé kí gbogbo wọn sinmi agbájá o. Kódà ọ̀rọ̀ lọ sí gbogbo ọmọ Yorùbá pátápátá ni pé kí gbogbo wọn sinmi agbájá lórí ọ̀rọ̀ ìjà orí social media tó ń lọ láàrin àwọn èèyàn Sunday Igbòho, àwọn olólùfẹ́ Sunday Igbòho àti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Ṣe mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde, oríṣiríṣi èébú, oríṣiríṣi àṣírí, àtàṣírí irọ́, àtàṣírí tòótọ́, àti oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn ọmọlẹ́yìn àwọn akọni méjì fi ń bára wọn jà nítorí pé wọ́n ń gbèjà ẹni tí wọ́n fẹ́ràn. Àwọn kan ní Gani Adams ló ṣe dáadáa, àwọn kan ní Ìgbòho ló ṣe dáadáa. Ṣùgbọ́n ní báyìí o, officially wọ́n ti settle ọ̀rọ̀ yìí. Wọ́n ti ní kí gbogbo ẹ̀ dópin o. Wọ́n ti ní kó dópin pátápátá, ká má tún rí ẹni tó tún máa dìde tó tún máa sọ pé ó ní bí èèyàn kan ṣe jẹ́ téèyàn kan ò jẹ́. Ọláyọmí Kóìkí tí ọ̀pọ̀ mọ̀ sí Kóìkí Media náà ni wọ́n fi iṣẹ́ ẹ̀ rán o, tó sì jẹ́ ẹ rí nínú fọ́nrán tí máa mú wá fún yín. Ìgbòho sọ ìdí pàtàkì tí àwọn agbọ̀rọ̀dún ṣe ní láti sọ ewé agbéjẹ́mọ́, tí wọ́n ṣe ní láti so ewé agbéjẹ́ mọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ a gbóhun tí agbẹnusọ Ìgbòho Òòṣà sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá àti olólùfẹ́ Sunday ọmọ Adéyẹmọ.
20th of March 2024. Breaking news from Dr. Chief Sunday Adeyemo Igboho, aka Igboho. This message is coming on behalf of Dr. Chief Sunday Igboho to say to all sons and daughters of Yorubas around the world that the situation going on presently on the social media regarding the Ààrẹ Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, and himself has now been resolved by the royal fathers in Yoruba land. Dr. Chief Sunday Igboho has now asked me to come out officially to plead with everyone at home and abroad to now stop all the infighting, in calling names, and all different quarrels that is still going on on the social media. He's asking me that this is a very important message than every single one of us.
Ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho Òòṣà náà lẹ́ ń gbọ́ látẹnu Kóìkí Media yìí. Ọ̀rọ̀ ìkìlọ̀ náà ló sì tún jẹ́ fún gbogbo àwọn agbọ̀rọ̀dùn, àwọn tó fẹ́ràn olóyè Ìgbòho àtàwọn tó fẹ́ràn Gani Adams.
Social media wrangling that is currently going on. Bàbá wa Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ ló ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò tí gbogbo nǹkan tó ń lọ lórí social media, lórí awuyewuye pẹ̀lú àwọn àti Ìbà Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò, pé gbogbo in tó ń lọ, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ni wọ́n ti pe àwọn sí àkíyèsí pẹ̀lú ibà, gbogbo ẹ̀dẹ̀ tí níyànjú. Àwọn wá ń rọ̀ wá, àwọn ń bẹ̀ wá fún gbogbo ẹni tó bá ń gbọ́ fídíò yìí látẹnu bàbá wa lóyè Ìgbòho pé kí a jọ̀ọ́, kí gbogbo ohun tó ń lọ lórí social media kó dákun, kó dáwọ́ dúró, nítorí pé in tó ń lọ níwájú nípa insecurity àti gbogbo in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó wà very very important kí a lè focus sí ojú kan. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Lẹ́ẹ̀kan sí, aago 6 ló lù ní London níbi tí message ti ń jáde ní èní a máa jẹ́ 20th of March 2024. Ẹ ṣé gan ni o. Bye for now.
Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.